Lóye o, lóye o, tó yá sí ìrìnàjò, àti ìrìnàjò lẹ́jọ́, lẹ́jọ́ kú, àdùpẹ̀ sí ẹ̀ káyé lọ, káyé lọ, káyé lọ, ó lẹ́yìn ìgbẹ̀yìn o. Ẹ̀jẹ̀ kọ́ra wa lóye o, lóye o, lóye o, tó yá sí ìrìnàjò, àti ìrìnàjò tẹ́jọ́, lẹ́sìn bá kú, àdùpẹ̀ sí ẹ̀ káyé lọ, káyé lọ, káyé lọ, ó lẹ́yìn ìgbẹ̀yìn o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àti rìbá
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí wa lókè òkun, mo sì kí wa ní ìgbèrí ọ̀sà. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé, mo kí yín o. Mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù wagbè, mo kí yín o. Ẹ̀yin tẹ̀ ń jáwé ẹnu láì ṣe wí ẹ̀jẹ̀, mo kí yín o. Á dára fún wa, kò ní dà lẹ́mọ́ wa lọ́wọ́. Àníbọ̀rọ̀ ayé wa dóríta kò yé mi mọ́ o. Ìka ọ̀wá wà ní ìṣe ọmọ aráyé òní náà sí wa. Súnmọ́ bí, ọ̀rẹ́ mi súnmọ́ bí, dákun yá mi ní ìṣẹ́jú 5 péré kọ́ ọkọ́gbọ́n yìí. Eléyìí là ń pè ní àṣírí jẹ́ n rí tèmi ṣe. Jẹ́ n rí tèmi ṣe. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àkọ́kọ́ mo ti ṣàlàyé fún wa ní part 1 yìí pé nípa ẹyẹ kánnakánná. Part 2 rèé o, nípa ẹyẹ kánnakánná o. Ẹ rí iṣẹ́ yìí téèyàn bá ń lò ó, yìí máa jẹ́ kí nǹkan máa ṣẹnu kẹ́mú fún ni. Ìgbà ò ní le koko mọ́yàn. Tí a bá jẹ́ òǹtajà, èèyàn máa rí kọ́sítọ́mà rí. Ẹni rere yóò máa ya wájú ẹni. A sì ń tẹ̀síwájú lọ lórí ẹyẹ kánnakánná o, ẹ súnmọ́ bí o. Ẹyẹ kánnakánná yìí, iṣẹ́ yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ bá mi dán wò, ẹ dúpẹ́ fún Ọlọ́run ọba. Ẹ ṣe kí ni mo pè é, ẹ dá ọpẹ́ fún Ọlọ́run ọba. Ẹ ń béèrè pé sẹ́ni tó wà lókè òkun lè lò, àwọn gan ló yìí sì fún. Ẹ ń bí pé sẹ́ni tí ń tajà lè lò, Ọlọ́run má sọ wá ní apàtẹ mátà tí jèrè tìjú. Baálé eléyìí, ẹ wá nǹkan fìdílé. Ọmọdé eléyìí, ẹ wá nǹkan fìdílé. Ṣùgbọ́n iṣẹ́ yìí ní májẹ̀mú o. Májẹ̀mú bẹ̀ tí iṣẹ́ pé èèwọ̀ ọbẹ̀ ń kà fún wa o. Ọyẹ súnmọ́ bí ìkẹ́ fìdílé nǹkan téńté. Kẹ wá yá mi létí ìtọ̀tún yín kẹ fi tòsí lẹ̀ kẹ sẹnu kẹ́mú. Ọ̀yá ẹ máa bá mi bọ̀ wá.
o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbà o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbà o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti rìbà o. Olúrìbàrìbà ìyá mi àbẹ̀ ní mọ́mọ́ rìbà o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbà o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti rìbà o. Olúrìbàrìbà.
Dìdìrìn èèyàn náà sọ pé kò sí ohun tí jẹ́wé, dìdìrìn èèyàn náà sọ pé kò sí ohun tí jégbò. Dúkìá Ọlọ́run lélẹ́yìí. Àkọ́kọ́, ẹyẹ wo ní jẹ́ ẹyẹ kánnakánná? Wọ́tọ̀ ọba ti gbọ́ part 1, mo ti ṣàlàyé ẹyẹ tí jẹ́ ẹyẹ kánnakánná. Kánnakánná rèé, ẹyẹ abàmì ni. Ẹyẹ abàmì ni. Ẹyẹ yìí, àrà pọ̀ lọ́wọ́ ẹ̀ tí máa dá. Ẹ gbìyànjú ẹ lọ gbọ́ part 1. Ẹ lọ wá ẹyẹ yìí, òkú rẹ̀ lẹ́yìn rí ni àyè kọ́sàjẹ́ yìí tó pé pérépéré. Àwòrán rẹ̀ ni mo fi hàn yín yìí, funfun ó wà lára àyà rẹ̀ báyìí.
Ẹ tọ́jú odidi ẹyẹ yìí. Ẹ tọ́jú ẹyẹ ẹ̀gà kan. Ẹ sì tọ́jú ọ̀gà tó bá gbẹ, tó ti gbẹ dáadáa. Ewé ẹ̀yìn olóbe, òun náà ní jẹ́ ẹ̀yìn bí sowó o. Pẹ̀lú ewé kọ́lé ọ̀rọ̀ gbà, ewé kọ́lé ọ̀rọ̀ gbà. Ẹ gbọ́, sẹ́rí ìwọ tó bá jẹ́ pọ̀ ọba lo nǹkan dúdú, ó jó. Ìwọ tí ẹ bá lo nǹkan dúdú, èèyàn lè gbé e fẹ́rọ, ẹ̀rọ ọba ni lọ̀ ọ́, ẹ̀rọ ọba ni lọ̀ ọ́ pọ̀ tí ó ṣe múlọ́múlọ́. Tó tí wọ́n bá wá lọ̀ tán, bó la ti ṣe é.
Ọlọ́jà ẹyẹ. Ọtí màmàdé o, ọlọ́jà ẹyẹ o, ẹ bá wọlé.
Tó bá jẹ́ pé jíjó lójó, ó dà sọ́nà méjì. Ó pò kan mọ́ ẹyin oyin, oyin gidi ni o, ó pò kan mọ́ ọṣẹ. Ọṣẹ dúdú ló lò ní, ọṣẹ funfun ló lò ní. Tó bá ti pò mọ́ ọṣẹ, ọṣẹ yìí kó sí ojú dígí. Ẹlẹ́mọ̀ tí jẹ́ dígí, gíláàsì ní jẹ́ bẹ́ẹ̀. Ojú dígí yìí ló ti máa bu ọṣẹ yìí wẹ̀. Ọṣẹ yìí èsì ohun tá a máa wẹ̀ ní gbogbo ìgbà o. Téèyàn bá wẹ̀, ìdájí kùtùkùtù là á wẹ̀ tá a bá lọ bí iṣẹ́ ẹni. Ọmọ tí ó bá tí bàlágà, ẹ má jẹ́ wọn máa wẹ̀ mẹ́ẹ̀, ẹ dákun mọ́ fọlọ́run bẹ̀ yín. Téèyàn bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, àìwẹ̀ ẹ o.
Ẹ̀kọ́ fífi o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ̀bá wọlé ẹ̀kọ́ fífi o. Ọ̀kí màmàdé ọlọ́jà ẹyẹ. Ọ̀kí ti dé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé ẹ̀kọ́ fífi o. Ọ̀kíndé ọlọ́jà.
A máa bu ọṣẹ yìí wẹ̀. Èyí tá a wá dà sínú oyin, ẹbu rẹ̀ tá a dà sínú oyin, a máa la. Tó bá wá jẹ́ pé èyí tẹ̀rọ lọ́nkọ́, bò là á ti ṣe é, bò là á ti ṣe òun, ẹ pò ó mọ́ṣẹ tó bá wù yín. Bẹ́ẹ̀ ṣe ń wẹ̀ tẹ ní èyí tẹ́ jó, bẹ́ẹ̀ náà lèèyàn ṣe máa wẹ̀ èyí tí wọ́n bá lọ̀. Àárọ̀ kùtùkùtù là á wẹ̀ lọ bí iṣẹ́ ẹni. Ọmọ tí ó bá bàlágà, ẹlòmíín béèrè pé kí ni ìtumọ̀ bàlágà tí ò tí mature, ẹ má jẹ́ ó lò ó, ó léwu, ó léwu o, ó léwu o. Ṣé wàá rí iṣẹ́ yìí? Lára àwọn májẹ̀mú tó wà ńbẹ̀ àti ohun tí máa ń ran iṣẹ́ yìí lọ́wọ́, òun ni mo fẹ́ kà sí.
Ẹ̀rọ oníròkòtò, Èdùmàrè dára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tọmọ àwọ̀.
Mọ̀kànjú ọlá, mọ̀kànjú ọlá, kí ló dé tọrọ ayé ẹ̀ padà wá rí bó ṣe rí yìí? Àá pẹ̀lú bí mo ṣe ṣàlàyé fún ọ tó pé pa abẹ́rẹ́ lókun tọ̀.
Bàbá àgbà, oyè mo wí bẹ́ẹ̀ lẹ́yìn àgbà jẹ́ ló tún fẹ́. Bá sọ tẹ́lẹ̀ fọ́ bá ṣe lọ́jọ́ àná. Kò sẹ́ni tí ó sọmọ rẹ̀ ní fáwí bẹ́ẹ̀. Mo pidánpidán, ìdájà sásán, mo dára títí àràrà mọ́lẹ̀. Bàbá, ṣé kí n mọ́tàn yín? Gbogbo ìgbìyànjú mi, pàbó ní já sí. Bàbá, ayé ti sú mi.
Mọ̀kànjú, bó ti ṣe rí nǹkan lọ́dà. Bàbá bá ń bọ́mọ kékeré sọ̀rọ̀ tí màjèsí ń gùngì ọrùn bí ti rí nu bí wọ́n bá ní kó o pè bí ti rí wá. Gbọ́, ọba ni kò tí ì bàjẹ́ o, bọ́ọ̀bá tún ní lẹ́nu mìíràn. Mọ̀kájú, gba nọ́mbà yìí kó o pè Lukman ọmọ Àyẹ́dàre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní gbogbo ayé mọ̀ sí. Ojúlówó ọmọ Ìsẹ́yìn ní bàbá rẹ̀ tó gbé gbogbo ọgbọ́n àtinúdá táwọn àgbà fi ń jágbà lọ́mọ rẹ̀ Lukman lọ́wọ́. Bí n bá ní tàn ọ́, kò sí gbogbo ìṣòro àbójòjò tá a bá gbé déwájú ọmọ Àyẹ́dàre tẹ́lẹ̀dùmarè ò ní fàṣírí rẹ̀ hàn, àti bí èèyàn bá déwájú rẹ̀ lókù. Bí ìrìnàjò rẹ̀ bá wá ka mọ́rílẹ̀-èdè Nàìjíríà, nọ́mbà tó pè sí rẹ̀ +2348032983298. Òun náà ló sì lè fi bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp bọ́ńbẹ́ nílé ni tàbí lókè òkun. Bí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà bá wá wà nílùú Kútọ́nù, nọ́mbà yìí ló lè fi kàn sí wọn tí ó ṣàlàyé ibi tó ti pàdé ẹ̀: +229 54 65 1928. Fọkànbalẹ̀ mọ́sọ̀jòjò ìbànújẹ́ náà, bọ́ ọba lè débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ á gbọ́, kì í sọ̀rọ̀ àwàdà. Pánkó pín oníṣègùn ìbílẹ̀ àpò ìgò ti gbóyin ajá kàkà ni. Kò sí rúrúfẹ́ àìsàn tàbí ṣòro tó dojúkọ tó ọba ti dọ̀dọ̀ bàbá ọgbọ́n, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run ọba gbé fúyẹ̀, nítorí pé Ọlọ́run gbọ́wọ́ rẹ̀ sí yanu. Agbára Ọlọ́run ni, kì í ṣèmọ̀ èèyàn.
Èdùmàrè dára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní ìtọ́mọ.
Ẹ kú kàlẹ̀, ẹ kú kàlẹ̀, yóò yẹ wá kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún gbogbo wa. Májẹ̀mú tó rọ̀ mọ́ iṣẹ́ yìí, májẹ̀mú náà pọ̀ o. Ẹ dákun, mo bẹ̀ wá lọ́kùnrin, mo sì bẹ̀ wá lóbìnrin. Ẹni tí bá ń wojú Olúwa kó má lo iṣẹ́ yìí o. Obìnrin tí bá ń wojú Olúwa, ó dákun, ọ̀fọlọ́hun bẹ́ẹ̀ kó má lò ó. Torí iṣẹ́ yìí ó le díẹ̀, ó le díẹ̀. Ẹ béèrè pé kí nìdí? Torí nǹkan abàmì tó wà ńbẹ̀ ni. Kánnakánná ẹyẹ abàmì ni. Tí ẹni yìí bá lo iṣẹ́ yìí tóyún fi dúró sára obìnrin, irú ọmọ bẹ́ẹ̀ ọmọ ìbíkúbì ni ó jẹ́ o. Wọ́n ní ká wí fúnni ká tó dání, àgbà ìjàkadì ni o. Ìbíkúbi ọmọ ni ó jẹ́ o. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, tí a bá jẹ́ni tí ò tíì bímọ tó sì jẹ́ sisí, tó jẹ́ pé kì í tíì bàlágà dáadáa, tó bá ń lò ó, ó léwu. Tó bá padà dọjọ́ iwájú, tó bá márì, tó wọlé kọ, yóò dàrin àjò rẹ̀ láàmú díẹ̀. Ọ̀tán. Ìwọ tó ti wá bàlágà gan-an tó ọjọ́kùnrin, tí a bá lo iṣẹ́ yìí, a máa fún un lọ́jọ́ díẹ̀ ká tó súnmọ́bìnrin. Àpẹẹrẹ, kápò lò ó ní bíi Monday, tó bá súnmọ́bìnrin jọ tó bí ijọ́ Àlàmísì àbí tá à ń pè ní Thursday, tàbí o sì lè sún di ọ̀sẹ̀ tí í ṣe ijọ́ Sunday. Jẹ́ ó ka ọjọ́ dáadáa sẹ́yìn. Kì í ṣe ohun tí èèyàn máa ń lò gbàgbà o, rárá rárá. Iṣẹ́ yìí dáa o. Kì í ṣe pé bẹ́ẹ̀ bá ń lò, kì í ṣe pé ọmọ èèyàn máa kú, kì í ṣe pé aya máa kú, rárá o. Ṣùgbọ́n kò dáa ká lò ó tán ká wá fi báyàwó ẹni sùn. Torí ẹ̀ la fi máa ń kìlọ̀ fẹ́yìn obìnrin alágbèrè. Tẹ́ bá ti torí pọ́kùnrin kan lówó lọ́wọ́, torí pé yóò fún yín léèló kan tẹ́ fẹ́ fi gbọ́ bùkátà, ẹ sáré gbé dìílẹ̀ fún. Ẹ mọ́rú àjò tó lò lọ́wọ́. Ọkàn rí i pé wọ́n gbọ́jà kalẹ̀ kọ̀tà, ẹ nǹkan rẹ̀ ò lọ déédéé mọ́, àsìkí rẹ̀ ó ti jò lọ bòmí o. Àní ṣìṣe o. Kì í ṣe pé bóyá iṣẹ́ yìí ní ó gba àsìkí o, iṣẹ́ yìí gba àsìkí ẹni ẹlẹ́ni o, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n torí pé omi ara ọkùnrin òun làásìkí ara ọkùnrin, omi ara obìnrin òun làásìkí ara obìnrin. Ẹ̀ ń tẹ̀lé mi. Àsìkò ìgbà tí wọ́n bá lò ó, ẹni tó ọba lásìpọ̀ ọmọrú ẹ̀dá tó jẹ́, tó bá ti kọlù, ìwọ ti fa ogun sínú ayé rẹ̀, o ti fa ogun sínú ayé ẹni tọ̀hún náà.
Ifi ń da kọjá pé ẹni tí ọba máa lò kọ́ má jalágbèrè. Bí ó sì jalágbèrè gan, ìyàwó ilé ẹ̀ kó jẹ́ kí iṣẹ́ yẹn kó ó dàbí ìgbà tí èèyàn bá lo ampiclox lọ́wọ́ tí èèyàn tó ń lo oògùn ẹ̀jẹ̀, ṣe mọ̀ yìí pé àfún ampiclox yẹn láàyè kó ṣiṣẹ́ rẹ̀ dáadáa. Tá a bá lo ampiclox tán ni wọ́n ní dókítà ṣẹ̀ṣẹ̀ sọ fún yẹn yìí pé kéèyàn ó lo oògùn ẹ̀jẹ̀. Gbogbo tí tó bá lò yóò bá wa ní ara mu. Ojú dígí là á kó sí o, ojú gíláàsì là á kó ọṣẹ yìí sí, èèyàn máa jà sára. Ọmọlúwàbí, èyí ò dúpẹ́ fọlọ́. Ṣùgbọ́n kí ni máa ran iṣẹ́ yìí lọ́wọ́ tí fi jẹ́ kí àwọn òjìji fìrí kí wọ́n má pa iná rẹ̀ mọ́ èèyàn lára? Òun ni pé ẹni tí ó bá lo iṣẹ́ yìí, gbìyànjú kó rí pé iṣẹ́ àwọn àgbàlagbà kan wà lọ́wọ́ rẹ̀ tó ń lò kó tó máa lò ó. Ṣé ti yé báyìí? Wọ́n bá pa ọmọ yìí máa ti fẹ́, wọ́n máa ti fẹ́ dọ́gbọ́n tètè yọmọ́ wa lára. Wọ́n fẹ́ pa fíùsì rẹ̀, ayé ò ní pa fíùsì ògo wa o. So gbìyànjú kó kọ́kọ́ lọ sí àwọn àgbàlagbà síwájú, àbáwọn sàárà àwọn àgbàlagbà tó o bá mọ̀ kó kọ́kọ́ tì í síwájú kó tó di pé ọ máa lo sẹ́yìn, tàbí tó o bá ń lo sẹ́yìn tó o bá ń lò òun náà. So ì máa ràn lọ́wọ́ láti lè jẹ́ pé ó tètè ṣẹ̀nu kẹ́múkẹ́mú dáadáa. Tó orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A máa tẹ̀síwájú lórí ìwúlò ẹyẹ kànnàkànnà. Ẹyẹ kànnàkànnà, kànnàkànnà ẹyẹ abàmì, kànnàkànnà ẹyẹ àgbà. Àṣírí pọ̀ lára kànnàkànnà o. Ẹjọ́ ẹni tó bá wà ní oyún kó má lo iṣẹ́ yìí o. Ẹni tó bá sì ń wá oyún kó má lò ó. Sisi tí ètí ìwọlé ọkọ má lò ó. Ìwọ ọkùnrin tó bá sì lò, má ìbáyàwó rẹ̀ sùn o lásìkò ìgbà tó bá lò ó, má jẹ̀mú rẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ. Tó nọ́mbà wọn lè fi darapọ̀ mọ́ àtàbí tẹ́ lè fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp: +2348032983298, +2348032983298. Ẹ jẹ́ n fún wa ní nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí: +22954651928, +22954651928. Tí a bá pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, ẹ̀yin sáà ti bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀, yóò ṣiṣẹ́. Bóyá mi ò sí lórílẹ̀-èdè Nàìjíríà nù. Tó bá yẹ pé lórílẹ̀-èdè Kútọ́nù ni mo bá wà, ẹ̀kọ́ pé nọ́mbà Kútọ́nù ló mi wò. Ṣùgbọ́n tóun náà bá lọ, àjẹ́ pé kọ́ńtì mi náà ni mo wà wọn. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, WhatsApp group wa yìí, ọ̀nà méjì ló pín sí. Ọ̀kan bẹ private, ìkan bẹ public. Public yìí ọ̀fẹ́ lẹ́ wọ̀bẹ̀. Ọ̀fẹ́ tẹ́ wá wọ̀bẹ̀ yìí, ẹ láǹfààní àti béèrè béèrè kankan yóò ju pé kẹ̀kẹ́ jẹ́ mẹ́mbà lọ. Ẹ gbọ́dọ̀ post sticker, fídíò tàbí líǹkì síbẹ̀. Tẹ́ bá ti ń post ẹ̀ síbẹ̀, àti ẹ̀yin àti wọn tẹ́ post ìtàlẹ̀ bara yín. Àyè gbà yín, ẹ bá fẹ́ sọjọ́ bí pé kẹ́ fi fọ́tò yín kan síta káyọ̀ ṣàdúrà fún yín, àyè wà fún yín. Bákan náà, ọkùnrin ni yín ni tẹ́ bá wọbẹ̀, òun tẹ́ bá wá òun ni kẹ́ kọjú mọ́ o. Obìnrin ni yín tẹ́ bá wọbẹ̀, òun tẹ́ bá bá wá òun ni kẹ́ kọjú mọ́ o. Kì í ṣe pé ẹ̀yin obìnrin ẹ máa lọ tọrọ owó lọ́wọ́ àwọn ọkùnrin, ẹ sẹ́ndì owó sí mi. Àbí wọ́n ọkùnrin náà ọmọ àlẹ́ yàwó yàwó kì í, ọba ti bẹ́ ọbẹ̀ rí pípọ́n ojú àdínní ni o. So ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n tó bá fẹ́ jẹ́yìn private tí jẹ́ yàrá àṣírí. Kí ni bẹ́ẹ̀ yàrá àṣírí? Àǹfààní wà láti béèrè àlátọ̀ bálá pẹ̀lú ohun tó ṣe sí nírọ̀rùn. Tàbí ó fẹ́ béèrè nípa àwọn àṣírí míì tí ó papọ̀ mọ́ gbogbo ìta ti fi síta tó sì gbà pẹ̀lú jẹ̀lẹ́ńkẹ́. So àǹfààní wà ńbẹ̀ láti gbà á lọ́fẹ̀ẹ́. Àbí àwọn ọ̀sẹ̀ tá a ti fi léde látọjọ́ tó ti pẹ́, àlàyé rẹ̀ ò yé ọ dáadáa, á ṣàlàyé ẹ̀fọ́ tí ó yé yékéyéké níbẹ̀ dáadáa. Ṣùgbọ́n tó bá fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ o, ó sanwó o. Gbogbo ẹni tó bá fẹ́, gbogbo ẹni tẹ́ ti gbọ́ àwọn fídíò mi níbi tẹ́ ń wojú mi, prógámù yẹn ti pẹ́ o, kì í sọ̀rọ̀ ọdún 5 sẹ́yìn o. Níbi tá a gbé ń dákọ̀ Bàrígà, Onírèké Ìbàdàn, Ìkòròdú ni mo wà nísìí o. Lóyè tí wà ń Kòròdú kì í sọ̀rọ̀ ọdún 2, kì í ṣe 3 o, kì í ṣe 4 o. Ayé ìgbà tẹ́ ń gbọ́ 2000, 2000 kọ́ o, ó ti jù bẹ́ẹ̀ lọ o. Adára fún wa o, ayé wa o, kò ní yẹ ẹ lẹ́ o, adára fún wa o. Gbogbo ohun tá a fẹ́ òun lọ́lọ́run ó ṣe, èyí tá a fẹ́ Ọlọ́run yóò lè jìnnà sí wa. Tó gbogbo bí ètò yìí bá dé, Ọlọ́run jẹ́ kárí ilé kọ́ kárí oko. Ẹ má fi sáwọn o.